Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó ń wá kìsà, ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ré sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ, Yorùbá.
Ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Bọ́sọ̀ fúnra ó já síná, àgbọ̀n ò fúnra kò lóyin, ọ̀bọ ò fúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o. Yéyé.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọmọ ìjò níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Professor Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pápátá níbikíbi tí ẹ ti wò wá káàkiri àgbáyé. Ọmọlúkà yín rèé pọ́kí yóò. Ẹ kú dédé àsìkò yìí, ẹ dẹ̀ kú ọjọ́ Ajé. Èní ọjọ́ Ajé, ajé àfọ̀dẹ̀dẹ̀ wa ṣe bùgbé, ajé á wá yín wálé o, ajé á wá mi wálé, ajé á fi lé yín ṣe bùgbé. Ẹ ní wátajé tí o, ajé ò ní sá fún yín, ẹ rajé jẹun, ẹ rí ajé bùṣọlá, ẹ rajé bùṣọrọ̀ lágbára Olódùmarè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pápátá, ajé, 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 ajé ni kó máa wá yín o. Bẹ́ẹ̀ ni kó rí. Jésù Olúwa wa, àmín. Sàlúwà alánàbílì kẹrin sálálà alùwà sálà. Jésù Olúwa wa, àmín. Eriwo yá gbogbo ẹ̀ náà ni. Ẹ kúlé gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń darapọ̀ mọ́ mi, ẹ máa bá mi pín. Gbéborùn Online Club, you are welcome. Ẹ̀yin tí ẹ bá ti ń darapọ̀, Ògúnsàn, thank you for the like. Ẹ máa bá mi pín, ẹ bá mi share. Tí ọ̀rọ̀ ò bá yéèyàn, èèyàn máa ń béèrè ni. Ọ̀pọ̀ mo sọ lánàá nínú program tí mo ṣe sí àná àbíjẹta, mo ní àìmọ̀kan ó pọ̀ lára nǹkan tó ń pa ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ súnmọ́ bí, ẹ bá mi pín ètò yìí, kẹ́ jẹ́ ká bára wa sọ òtítọ́ ọ̀rọ̀. Ọmọlúkà lórúkọ mi. Now, ẹ jẹ́ kí n fi àwọn àlàyé kan ká ṣe fúnra wa, bóyá ká ṣe restructuring tàbí sovereignty wa ní kókó. Ṣe rí bàbá Ayílóge, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo ti sọ, mi ò ṣetán láti bu ẹnikẹ́ni mọ́. Gbẹ̀yàn kan dìde lẹ́ni tó ní báyìí ni bàbá jẹ́ tàbí báyìí ni bàbá jẹ́, ìwọ̀nba náà ni mo máa sọ̀rọ̀ sí i mọ́ tí n bá máa sọ. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé tí ẹnìkan tó bá believe wípé kóun gbé ẹnìkan ṣubú lòun fi lè ga, kò yẹ kémi náà gbàgbọ́ bó dìgbà tí bá ti ẹnìkan ṣubú kémi náà tó ga. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ní àwọn nǹkan béèrè lọ́wọ́ bàbá Ayílóge. Mi ò ní bá bàbá jà, mi ò ní bu, torí ìhà tó ní kálukú fi ń gbé ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Òye tá a bá sọ pé èèyàn lóye, èèyàn lọ́gbọ́n, èèyàn nímọ̀, kò dìgbà tí ẹnìyẹn bá ní ọjọ́ lórí rẹpẹtẹ. Òun kọ́. Yorùbá pé ó ní àgbà ò kọ́ ọgbọ́n, kì í ṣe àgbà dídà lèèyàn fi ń ní ọgbọ́n. Mi ò sọ pé bàbá Ayílóge ò lọ́gbọ́n o, ṣùgbọ́n àgbà dídà kọ́ lọ́gbọ́n. Òye lè má yé bàbá yìí tó lè má ronú lọ́bẹ̀, ṣùgbọ́n àwọn mistake tí bàbá ṣe, èmi á pè wọ́n, màá jẹ́ kí wọ́n understand pé ayé ò lọ bẹ́ẹ̀. Bàbá tí wọ́n ti play wa gbà bẹ́ẹ̀, torí tí n bá fẹ́ fi ṣèjà, tí n bá fẹ́ fi ṣèbínú, màá béèrè lọ bàbá pé, "Bàbá, ṣé ẹ mọ̀ pé restructuring ló yẹ kẹ́ ẹ ṣe látọjọ́ yìí tẹ̀dẹ̀ tí bá wa wà nínú Yorùbá Nation, tẹ́ wà nínú ìlànà, láti inú ìlànà tẹ́ wọnú YSDM, tẹ́dẹ̀ ń tukọ̀ ẹ̀? YSDM dẹ̀ ń fi ojoojúmọ́ pariwo Yorùbá Nation, total sovereignty for Yorùbá people. Ẹ̀yin dẹ̀ lẹ́ ń darí YSDM. So ẹ mọ̀ látọdún yẹn, ẹ dẹ̀ wà níbẹ̀, ẹ dẹ̀ ń darí." So èmi lè ara àwọn ìbéèrè tèmi fẹ́ béèrè lọ́wọ́ bàbá Ayílóge òun ni wọ̀nyẹn, ṣùgbọ́n kì í ṣe ìbéèrè tó máa mú àbùkù dá bàbá. Mi ò ní kàn yín lábùkù bàbá, mi ò dẹ̀ ní bú yín. Wọ́n ti ní kí anybody má sọ̀rọ̀ sí yín. Ẹ dẹ̀ rí i pé mi ì sọ sí ọ̀rọ̀ yẹn láti gbà yẹn. Kì í ṣe wípé tọ́rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ló mẹ́ ọmọ júkà ó bá wọn sọ̀rọ̀ sí bàbá Ayílóge ni, ó bú bàbá yẹn ni, bàbá yẹn ṣe báyìí. Of course, bàbá tán gbogbo wa, gbogbo wa ni bàbá yẹn tàn. Kì í dẹ̀ ṣe bàbá Ayílóge nìkan. Àwọn tí wọ́n gbọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n tàn wá, wọ́n pọ̀ dáadáa. Bàbá Adéníran tàn wá náà, ó jọ wà pẹ̀lú bàbá Akíntóyè. Bàbá acknowledge ẹ̀ gẹ́gẹ́ bí igbákejì òun. Tí bàbá bá fẹ́ ṣe anything, á pe Adéníran jòkó. Bàbá Adéníran tàn wá, ó lọ náà. À ń gbọ́ sí bàbá ń look fún appointment ní báyìí l'Àbújá, kán lè fún appointment, bóyá ó fẹ́ gba ambassador or whatever. Mi ì tí ì dé. Sọ́ni tìrí ò tàn wá ni. Àwọn group kan wà náà tó ń tàn wá rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tádẹ̀jọ́ ń pariwo Yorùbá Nation. Àwọn kan wà ní UK tájọ́ ń pariwo Yorùbá Nation.
Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ kan tó dìbò làwọn yẹn ti ṣán lọ bí omi. Àwọn bíi TJ and co, TJ Adigun ní UK, gbogbo wọn lọ, wọn tẹ̀lé Tinubu lọ, wọn ní Tinubu lọ́nà. Àwọn tó tàn wá pọ̀. Lákòókò yìí, èmi believe pé àwọn lè má understand débẹ̀. Ẹ jẹ́ ká ṣí wọn létí. Tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ tèmi ipe nínú restructuring àti total sovereignty fọmọ Yorùbá, èwo la fẹ́? Máa jẹ́ kó yé yín pé total sovereignty la fẹ́. Màá dẹ̀ sọ ìdí tá a fi fẹ́ fún yín, advantages tó wà ń bẹ̀, bó ṣe gùn rẹpẹtẹ, màá sọ fún yín. Torí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ nínú gbogbo àwọn àgbààgbà wa wọ̀nyí gan lòye òye mentality old school, mentality ayé ìgbàanì lọ́pọ̀lọpọ̀ wọn ń lò. Mentality tí bàbá Awólọ́wọ̀ lò títí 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 tí bàbá yẹn ò ríran, tí ò ríran pé orílẹ̀-èdè ńlá ni Yorùbá tí mo build yìí. Kí bàbá yẹn dẹ̀ sọ pé òkè, mi ì fẹ́ kí tí mo build yìí kó bàjẹ́ o. Lójú ayé Awólọ́wọ̀ ní gbogbo ohun tó kọ́, tó fọwọ́ ara ẹ̀ ṣe lójú ayé ẹ̀ ní gbogbo ẹ̀ dẹ̀ wó lójú ẹ̀. Kí bàbá Awólọ́wọ̀ tó kú ní gbogbo ẹ̀ ti tán lójú ẹ̀ fún ìran ọmọ Yorùbá lójú ayé ẹ̀. Torí pé kí ni, bàbá yẹn mentality wọn Nàìjíríà àfẹ́ pín òun ni bàbá yẹn rò. Ọ̀pọ̀ ni pé bàbá gan l'opportunity, bàbá lórí ọ̀fẹ́ láti sọ pé ókè, Yorùbá náà fẹ́ dá dúró. Nígbà tí wàhálà ọ̀rọ̀ kí náà ń pe ogun tí wọ́n jà ń gbà yẹn, Biafra, ogun civil war tó ṣẹlẹ̀, orí ọ̀fẹ́ ńlá ló jẹ́ fún Yorùbá ń gbà yẹn láti sọ pé àwa náà fẹ́ dá dúró. Tí Yorùbá bá sọ pé àwọn fẹ́ dá dúró, ìgbà yẹn kò tiẹ̀ wá ní, wọ́n á stop ogun yẹn instantly ni. Wọ́n á dẹ̀ pè fún negotiation, okay, oníkálukú yá ìjàdá, because Nigeria government can never afford láti máa bá East jagun, kọ́dẹ̀ tún máa bá West jagun. Kò síbi tó ti fẹ́ rówó ẹ̀. Meanwhile, majority owó tó dẹ̀ fi ń jagun, South mi náà ló ti ń jáde lọ, ilẹ̀ Yorùbá náà ti ń rí. So they can never afford to do that. Fún ìdí yẹn, wọ́n máa pè fún negotiation. Ó yá, ẹ jẹ́ ká pín kó máa kí ogun kó dópin. Ṣùgbọ́n bàbá ò rí, mo fẹ́ rule Nàìjíríà, mo fẹ́ wọ́n Nàìjíríà, mo fẹ́ rule. Òun ni bàbá yẹn ṣe títí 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 tí gbogbo nǹkan t'Awólọ́wọ̀ ṣe tí àwọn òyìnbó fi ń yangàn, kì í ṣe èèyàn dúdú, àwọn òyìnbó tí wọ́n fi iṣẹ́ Awólọ́wọ̀ ń yangàn, gbogbo ẹ̀ kú lójú Awólọ́wọ̀ torí mentality wọn Nàìjíríà. Mentality yẹn, ó ṣeé ṣe kókó sì wà lára àwọn bàbá wọ̀nyẹn. Ẹ̀yin kan rí wọn ní ẹ lè fi brain tí wọ́n ní, brain wọn bá ṣe ń dàgbà sí ni ọpọlọ wọn ń lọlẹ̀ sí. Ẹ lè fi wé ti àwọn ọ̀dọ́ ìsẹ̀yìn. Ọ̀pọ̀ páwọn ọ̀dọ́ gan ti yẹ̀yẹ́ ara wọn, wọ́n ti sọra wọn dá nǹkan míì. Síbẹ̀síbẹ̀ ó sì wà ń bẹ̀, ó sì sharp. Now, bóyá bàbá Oyinlóge ò understand wípé iná ń pè ní restructuring táwọn ń sọ, òun náà ń pè ní regional government. Restructuring ó ní í ṣe pẹ̀lú regional government, kán restructure kúrò nínú system of government tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, kó wá padà sí inú regional system of government, irú èyí tí wọ́n ń ṣe láyé bàbá Awólọ́wọ̀. Regional government yẹn láyé bàbá, ọ̀nà mẹ́ta ni wọ́n pín sí. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n dẹ̀ pín sí òun ní Northern Region, Western Region àti Eastern Region. Ìyẹn náà jẹ́ sọ pé Haúsá, Igbo àti Yorùbá. Western Region ní Yorùbá gangan. Western Region yẹn ni wọ́n kọ́kọ́ pín nínú region mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n gé Mid Western Region kúrò nínú Midwest Region rather, wọ́n gé kúrò nínú ilẹ̀ Yorùbá. That is the current Delta State and Edo State. Wọ́n gé papọ̀. Nígbà tí wọ́n máa padà bẹ̀rẹ̀ sí ní create state, wọ́n padà pè wọ́n ní Bendel State. Nígbà wọn yẹn, they were called Mid-Western Region. Ó ní nǹkan tí mo fẹ́ kọ́ ọ̀pọ̀lọpọ̀ wa understand. Tá a bá ń sọ̀rọ̀ regional system of government, ṣé nǹkan tó pé wa ní? Ẹ má jẹ́ ká tọra wa jẹ. Ẹ̀yin bàbá yìí, you are in the best position láti sọ fún wa pé kí ní regional government ń sọ yìí o, kí ní ò lè pé yín o. Reason ni wípé nígbà tí wọ́n ṣe regional government, t'Awólọ́wọ̀ ń dára, tó ń dá gbẹgbẹlúkẹ, tó ń pa itú méje méje tó dẹ̀ ń pa. I am challenging you, ẹ̀yin bàbá bàbá, kí ni nǹkan tó gbẹ̀yìn regional government ní Nàìjíríà in the name of pé wọ́n sì ní federal government lókè, lórí kọ́ yí pé there is central government ní òkè tó yàtọ̀ sí ti mẹ́tẹ̀ẹ̀ta? Orúkọ Nàìjíríà tí wọ́n sì jọ ń jẹ́ papọ̀ yẹn, orúkọ yẹn ni wọ́n lò, power yẹn ni wọ́n lò tí wọ́n fi terminate regional government, tí òpin fi dé bá, tó fi di pé ó di ọ̀rọ̀ central government, tó fi di pé gbogbo ohun tẹ́ ẹ bá pa nílẹ̀ yín, ẹ lè ná mọ́, ẹ máa kó lọ sí central government, ká máa ti bẹ̀ pín. Ẹ listen, name tá a sì jọ sí ẹ̀ ló jẹ́ kí wọ́n ní agbára àti truncate regional government. And I can assure you wípé by now, tí wọ́n bá sọ wípé regional government yálẹ̀ ní tán padà, tán dá wa padà sí regional government, mo lè fi gbogbo tí mo ní láyé búra ẹ̀ fún yín wípé wọ́n máa cancel ẹ̀, wọ́n máa gbẹ́sẹ̀ lé e. Torí pé kí ni? Kò ní pé àwọn Haúsá, kò ní pé Ìgbò. 1966, àwọn Ìgbò ni wọ́n kọ́kọ́ jeopardize regional government. Torí pé kí ni? Wọ́n rí pé kí ni yẹn ò pé wọn, kò lè pé wọn, kò lè pé àwọn Haúsá. Bó ti pé àwọn Haúsá tiẹ̀ tí àwọn ti build ara wọn, ẹ̀yin lẹ̀ ń sùn Yorùbá. Àwọn Haúsá ti gbowó, wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀ loan lórúkọ Nàìjíríà tó ti fi tún ọ̀dọ́ tí wọ́n ṣe, ọ̀pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ loan tẹ́ ẹ̀ dẹ̀ ń gbọ́ pé Nàìjíríà gba loan báyìí. Ẹ̀yin tẹ́ wà lẹ̀ Yorùbá, ẹ̀ ní fojú yín rí traces ẹ̀, ẹ̀ ní fi ojú yín rí traces ẹ̀, ní fetí gbọ́, ẹ̀ kàn ká nínú ìwé, ẹ̀ gbọ́ nínú ìròyìn pé Nàìjíríà gba loan oye báyìí, $3.6 billion, $4 billion, $5 billion. Ẹ̀ kàn ń gbọ́ ní gbogbo ẹ̀ pápátá, North ni wọ́n ná sí. Àwọn tí ẹ̀ ti tún ọ̀dọ́ tí wọ́n ṣe, kò lè pé ọmọ Ìgbò, kò lè pé àwọn North. But mo fẹ́ kẹ́ understand yìí pé tí wọ́n bá dá wa padà sí regional government, òfin tó dá wa padà sí regional government, ṣebí president kan ló jẹ́ sí tó lóun fẹ́ dá wa padà sí regional government yìí. Ẹ má gbàgbé pé kò ní wà ńbẹ̀ títí láéláé o. Òun náà parí, á lọ. Tó bá lọ, another president ń bọ̀. Either president lẹ́fẹ̀ẹ́ máa pè é tàbí prime minister. Tẹ́ ẹ bá pè ní prime minister, òun sì ní olórí gbogbo Nàìjíríà pátá. Òun ló máa dúró àṣọ olórí gbogbo Nàìjíríà. Either you call him prime minister or governor general or councillor or whatever you call him, òun ló sì máa jó lórí Nàìjíríà. Tó bá débẹ̀, ó tún mọ ọgbọ́n tá a dá, ó mọ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó máa lò tó fi máa tún dá gbogbo regional system yẹn, á dá gbogbo ẹ̀rú, á ní ká padà sí federal government tẹ̀ ń practice tẹ́lẹ̀. Ẹ̀ tún bọ́ sí square one. Ìyà tẹ́ ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ẹ̀ tún padà sínú ẹ̀, ẹ̀ máa jẹ ìyà ní lọ lẹ́kùnrẹ́rẹ́ nípasẹ̀ ìpàṣẹ. Mo ń sọ fún yín ni, tẹ́ ẹ̀ bá mọ̀ lẹ́ni, kẹ́ ẹ mọ̀. Níwọ̀n ìgbà tó jẹ́ wípé gbogbo wa sì máa jẹ́ orúkọ Nàìjíríà yẹn, torúkọ yẹn sì sọ wá papọ̀, kò sí freedom fún anybody. Tí Tinubu bá pín regional government by fire by force, mo guarantee, tí Tinubu bá lọ, bójú ọmọ Ìgbò ló gbà á, bójú ọmọ Fúlàní, ìkànnì méjèèjì lásàgbà. Mo mọ̀ pé tí Yorùbá ò ní parí kí Yorùbá tún bọ́ síbẹ̀, ìsáyédà kọ́mọ Fúlàní gbà á tàbí kọ́mọ Ìgbò gbà á. Tọ́mọ Ìgbò bá gbà á, mo ń guarantee yín ni, ó máa truncate, àdápadà, á lo policy tiẹ̀ náà. Bó dẹ̀ jọmọ Fúlàní ló gbà á, the first thing tó máa kọ́kọ́ ṣe, á dá everything á dá padà sí regional government. Because tẹ́ ẹ̀ bá mú, ẹ jẹ́ sọ àṣírí kan fún yín nípa àwọn Fúlàní o.
Nípa northerners, born to rule. Bó ṣe wà lọ́wọ́lọ́wọ́ with the current government, inú bí wọn, inú bí wọn. Wọ́n ti kẹ́ ẹ mọ̀ kí nǹkan ti kẹ́ kó máa gbóró, kó fẹ́ burst. Bọ́rọ̀ àwọn Fúlàní ṣe rí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ipò tí wọ́n ń gbà lọ́wọ́ wọn, ọjọ́ wo lọmọ Yorùbá ti ṣe chairman ní NPA last? I think it's almost, if not 40 years ago. For the past 40 years, ọmọ Yorùbá ò ṣe director general bí controller general custom, Nigeria custom. Over 40 years, ọmọ Yorùbá ò dé ipò yẹn rí. The same thing, Nigeria Port Authority. Bóyá náà lè rí ju ọmọ Yorùbá ẹyọ kan tó head Nigeria Port Authority rí. Àwọn gbogbo kìíní wọ̀nyí ó lè má jọ yín lójú, but research táwa ṣe, àmọ́ pé àwọn ibi tí wọ́n ti ń control Nàìjíríà nìyẹn: Port Authority, custom, immigration. Tinubu ti change gbogbo ẹ̀, ó fọmọ Yorùbá sí. Bí wọn ò tiẹ̀ wúlò fún wa, inú ń bí àwọn Fúlàní torí àwọn ipò tó ń dì mú tó fi ní agbára tó tó agbára lórí Nàìjíríà nìyẹn. Born to rule. Ẹ má jẹ́ kí n tàn yín o. Tá a bá practice regional government, wọn ò ní lè wá yan NPA chairman, wọn ò ní lè yan lé wa lórí, wọn ò ní lè wá yan custom lé wa lórí. All those things, Fúlàní ò ní bá yín gbà á. Kàkà tí òfin ní rí jẹ, tí òfin ní lè ọ̀dà pé ọmọ Fúlàní lọ head etí omi wá yẹn, ayé afagilé regional system of government ni o. Á dá padà sí federalism, fake federalism tó láwọn ń ṣe, tó jẹ́ pé gbogbo ń tẹ́ bá pa, ẹ máa mú bọ̀ lókè. Ẹ̀yin tẹ́jọ́ wọn Yorùbá, ẹ̀ láṣẹ kankan lórí omi yín, lórí anything yín. Mo ń ká kankan tí Buratai sọ láàárọ̀ yìí. Buratai, former chief of army staff, orí ẹ ti gbálẹ̀. Ẹ̀yin kan wò bí ẹni Ọmọlúkà ń bú chief of army staff. This is public place. Mo mọ̀ pé public place ni mo ti ń sọ bẹ́ẹ̀ fún. Ẹ̀rù kò bá wa, I don't care. Ìwọ sọ pé kò sáyè pé wọ́n ń pín nínú Nàìjíríà. Buratai said it. Ó lẹ́yìn tó bá mọ̀ pé òun fẹ́ pín, ó ní kó gbé ilẹ̀ kúrò, kó lọ gbé sínú Atlantic Ocean, kó lọ fix ẹ̀ síbẹ̀, kó dá ilẹ̀ tiẹ̀ sílẹ̀ síbẹ̀. Ẹ rí pé bàbá yẹn rí pé igbó ti pọ̀ jù fún. Tí igbó ò bá pọ̀ jù fún, kò ní máa sọrú statement yẹn. This land, Yorùbá land, has been existing before Nigeria, so you cannot tell us to take our land out of that place. Fúlàní ò ní ilẹ̀ kankan nínú Nàìjíríà táwa nú ẹ̀. Fúlàní ò nílẹ̀. Currently now, àwọn Fúlàní wọn làwọn ò fẹ́ regional system government. Wọn ò lè fẹ́ ẹ̀. Ṣẹ́yìn rò pé wọ́n máa fẹ́? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ bá mi pín program. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi pín, ẹ bá mi like ẹ, kẹ́ comment. Ẹ̀yin tẹ́ ń wò wá nínú Facebook, kí ló ń ṣẹlẹ̀? Ẹ bá mi pín. Wọn ò lè fẹ́ àwọn Fúlàní, kò possible láyéláyé. Wọn ò ní fẹ́ regional government torí wọn ò ní láṣẹ. Point kan ni wọ́n fún yín yẹn. Second point, 80% àwọn tó ní oil well ní Nàìjíríà yìí is from the Fulanis, or let me say it's from the north. Àwọn tó ń control epo, Fúlàní ni wọ́n o. Ní NNPC yín, NNPC yín tẹ́ ẹ̀ ń pariwo, NNPC yín, directors tó wà ń bẹ̀, 90% of the directors is from the north. Ṣé bá ní mo parọ́, ẹ lọ gbé research yín jáde, ẹ browse ẹ, kẹ́ gbé jáde fún mi, kẹ́ prove ẹ. How many? Wàá type ẹ ní very easy. How many directors do we have in NNPC board? Ẹ type ẹ, ọ̀hún kẹ́ sọ pé list of directors, list of current directors in NNPC. Ẹ type ẹ jáde bẹ́ẹ̀ yẹn, kẹ́ wo orúkọ tó wà bẹ́ẹ̀. Ẹ discover ẹ pé àwọn north ló ní 80% to 90% of the directors. They control your NNPC.
For that reason, they will never allow you kẹ́ ẹ lọ kẹlẹ́ gba regional system of government. Tẹ́ ẹ bá gba region yẹn, ẹ lè pàṣẹ, ẹ lè ṣe, but mo ń guarantee yín pẹ̀lú gbogbo ẹnu mi pé tí Tinubu bá parí, tó bá lọ, ọjọ́ tó bá dìbò fún president mi tó bá dé, ọjọ́ yẹn ló máa wọ́gi lé regional government. Reality ni mo gbà fún yín, fact and figure ni mo fún yín yẹn. Mi ní parọ́ fún yín. Bàbá Ayílóge tó ń sọ̀rọ̀ regional government, bàbá is well educated. Ignorance ń gbà míì àti ìbínú, ó dàbí sister wa kan tó máa ń bú olóyè ni, kò rí anything tó lóye ṣe fún. She couldn't say this is the offence tí Sunday Igboho ṣe fún mi, but á jáde, á bú Sunday, á ṣe láàárọ̀, á bú lọ. Reason tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni pé inú kan bí. That is why inú kan bí bàbá Ayílóge ni. But àwa wàá mọ nǹkan pàtó tó ń bí bàbá yẹn nínú tó fi ní láti máa sọ àwọn ọ̀rọ̀ tó ń sọ. I so much love myself. Mi dey expect pé bí mo ṣe rí ní kẹ́lòmíì rí. Tèmi àti ẹ bá jọ ní ọ̀rọ̀, tá a bá jà, tá a lọ, ọ̀rọ̀ tèmi àti ẹ jọ sọ, ó remain pẹ̀lú mi o. Àyàfi tí wọ́n fúnra ẹ bá sọ ọ́, lèmi náà lè jáde kí n sọ̀rọ̀. Tó o bá ti sọ̀rọ̀ lọ́bẹ̀, kò sẹ́ni tá gbọ́ lẹ́nu tèmi. That is proof of maturity. I am expecting bàbá yẹn kó mature dáadáa ju bẹ́ẹ̀ yẹn lọ. Wọ́n ní bàbá mi ò rí wò, wọ́n ní bàbá lọ sí ọ̀dọ̀ àròpọ̀ ilé, ó bú bàbá Akíntóyè pé bàbá jókòó sọ̀hún. Bàbá Ayílóge mọ̀ òótọ́ náà, ó mọ system Nàìjíríà náà pé tí bàbá Akíntóyè bá wọ Nàìjíríà, bàbá yẹn ò safe. Bàbá Ayílóge ò lè sọ pé àwọn ò mọ̀ pé tákíntóyè bá wọ Nàìjíríà lẹ́nìí, that bàbá kò safe lọ́wọ́ Nàìjíríà government, but yet wọ́n ní bàbá yẹn sọ pé òun ò mọ nǹkan tó ń ṣe ń bẹ̀. Ignorance, ẹ̀tanú. Bàbá Ayílóge, ẹ̀ nílò gbogbo ẹ̀. Bàbá lẹ jẹ́ fún wa. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe bí wa, àwa ọmọ yín wọ̀nyí, ẹ̀ bí dìdìrì lọ́mọ. We can differentiate between good and bad. Yes, bàbá, a mọ̀ yín pé regional government kò lè pẹ́ wá because it can be taken away from us anytime. Anytime ló lè gbà mọ́ wa lọ́wọ́ tán gbé lọ. Tí Tinubu bá parí ìjọba ẹ̀, tó bá succeed, tó rí regional government ṣe, tó bá parí, tó bá lọ, Tinubu will not live there for long, forever. Let me put it that way. Kò ní wà ń bẹ̀ forever. He will never be there forever. A parí ayé tí Tinubu lè ṣe bẹ́ẹ̀ lọ́dún 8, tó bá kúrò bẹ́ẹ̀, zaida kí Fúlàní wọlé tàbí kọ́mọ Ìgbò take over, either of the two. Mo dẹ̀ ń guarantee yín pẹ̀lú gbogbo tí mo ní ni wípé òfin tó so ewúrẹ́ mọ́lẹ̀, òfin yẹn náà máa tú níwọ̀n ìgbà tó bá sì jẹ́ wípé the same name, under same umbrella, under same Yorùbá Nigeria name yẹn la sì jọ ti ń ṣe regional. Ẹ má jẹ́ kí n tàn yín, tí anybody bá wọlé tí ò sọmọ Yorùbá mi, ó máa truncate ẹ̀ bó ṣe bàjẹ́, bó ṣe truncate ẹ̀ ní 1966 tí wọ́n ṣe wọ́gilé tó ní kò sí tó jẹ́ bẹ́ẹ̀ mọ́, pé kò sí tó jẹ́ regional government. 1966 tí military take over, ìgbà yẹn náà ti bẹ̀rẹ̀ sí ní bojú ẹ̀jẹ̀ tán, ti ń dojú ẹ̀ wò títí tí tó fi di ìgbà tán bẹ̀rẹ̀ sí ní sọ pé wọ́n create state, tán wá sọ three four regions. Ìgbà yẹn wọ́n sọ di 12 states. Ibi tí wàhálà Yorùbá ṣe bẹ̀rẹ̀, gbogbo everything t'Awólọ́wọ̀ ṣe fún ìran Yorùbá lójú ayé ẹ̀, gbogbo ẹ̀ parẹ́. Tẹ́ ẹ̀ bá mọ̀ lẹ́nìí, Cocoa House tó wà nìbàdàn is no longer under any state o. Cocoa House is under federal government control, under federal government control. Tẹ́ ẹ̀ bá mọ̀, kẹ́ lọ mọ̀, ẹ lọ béèrè, because òtítọ́ wọn ló máa ń lékè ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá wa wọ̀nyí lẹ́dẹ̀ mọ̀ òtítọ́ wọ̀nyí o.
Ìpè regional government tẹ́lẹ̀ léyìí tẹ́ ẹ pariwo ẹ̀ yìí, tá bá approve ẹ̀, tí Tinubu bá approve ẹ̀ tó sọ́sọ̀ sí ìdì, kò sí magic tẹ́ fẹ́ ṣe, Tinubu ò ní wà bẹ́ẹ̀ títí láé. Regional government can be taken from you. It has been taken once. Tí Tinubu bá ṣe, it will be taken again. Ṣebí regional government lẹ́ ń ṣe nígbà tí Tinubu ń dára tó declare free education nílẹ̀ Yorùbá, tí gbogbo yìí lórí ọ̀fẹ́ àti lọ school? Ṣebí regional government lẹ́ ń ṣe nígbà tí Tinubu kọ́ first television, first radio, healthcare, free healthcare, free education, free this? Ṣebí regional government ni? Ìgbà tí wọ́n wọ́gi lé gbogbo ẹ̀ tó sì tó jẹ́ regional government mọ́, gbogbo ẹ̀dà lẹ́nìí. Ilé tí Awólọ́wọ̀ rádà, ilé táwólọ́wọ̀ kọ́ fún Western Region ní London, ta ló control ẹ̀ lẹ́nìí? That house, that Yorùbá house ní London táwólọ́wọ̀ kọ́, today is Nigerian embassy in United Kingdom in London. Embassy yìí ní Saudi Arabia, ilẹ̀ Yorùbá lónìí, Awólọ́wọ̀ ló kọ́ fún Western Region. Gbogbo ẹ̀dá lẹ́ni wọ́n wọ́gi lé regional government because of that name Nigeria tó so yín papọ̀. Ẹ̀yin wá bìlí wípé tó ẹ má jẹ́ kí n parọ́ fún yín, tí Fúlàní bá discover yìí pé wọn ò rí ṣe, bóyá president wọlé kò rí ṣe, don't let me deceive you, wọ́n mobilize military take over, wọ́n dẹ̀ declare pé no more regional government, wọ́n dá state padà sí bó ṣe rí. It is army military rule ni. Kò ní ṣe pé kò nílò àti ṣe pé àwọn assembly jọ, kò ní pè wọ́n jọ. Decree ní àṣẹ á decree no more this. Decree ni. Tó bá ti decree pé no more region in Nigeria, we have to go back to the old states tá a lò, old federalism wọ́n á pè bẹ́ẹ̀ fún yín, which we all know that is fake. Tí Fúlàní tí wọ́n bá rí pé táwọn bá take over as democratically elected president, tí wọn ò rí ṣe láti lè dá padà sí regional magara, Fúlàní strict gidi, wọ́n dẹ̀ wọ́n ní plan. Máa sọ fún yín pé ẹni tó ṣe president lọ́wọ́ fúnra ara ẹ̀ lálọ́ kọwọ́ bọ̀wé nílé Sultan of Sokoto pé ẹ lọ gbé army dìde tó máa wá take over. Máa calm down fún ó, ẹ má sáà pa mí. Ó lè jọjọ́ tó bá máa take over yẹn nìyẹn lè travel out, kó kúrò ní Nàìjíríà lóun travel lásán fẹ́yìn ọmọ Nàìjíríà. Ẹ kàn discover pé military ti take over. Kẹ́ tó ṣẹ́jú, ó ti cancel regional system of government yìí. Kò sí ní tẹ́ ẹ máa ṣe, mẹ́tàlá yín ò ní ṣe anything. Ẹ padà sí square one, ẹ padà sí wàhálà ìgbàanì, wàhálà ìdààmú tá a ti ń kojú láti ìgbà yìí wá, òun lẹ padà sí. But now let me, ẹ jẹ́ kí wá padà sí the real one táwa ń fẹ́, tó ń pè ní total sovereignty of Yorùbá. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni mo fẹ́ sọ fún yín, Bàbá Ayílóge and others. Tá a bá ní total sovereignty wa, kí ló ń pè ní sovereignty? Òun ni òmìnira pátápátá, independent, tá a ní sí lábẹ́ orílẹ̀-èdè kankan, tó jẹ́ pé àrà tó wù wá la máa dá. A ní bórílẹ̀-èdè kankan jórúkọ, a ní bá wọn pín kankan, a ní bá wọn ṣe anything. A ní army tiwa, a lọ ọlọ́pàá tiwa, a ní custom tiwa, a ní immigration tiwa, a ní anthem tiwa, a lórúkọ tiwa, a lówó tiwa, everything pátá a ní tiwa. Ìyẹn ní total sovereignty náà pè bẹ́ẹ̀. Tó bá jóun ni ẹ̀yin Yorùbá gbà, tó bá jóun ni Yorùbá gbà. Ẹ gbọ́, ẹ pín program. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ pín program yẹn. Àwọn TikTok nìkan ni mò ń rọ́wọ́ wọn. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ dákun, ẹ túbọ̀ máa bá mi tẹ̀. Total sovereignty, tá a bá gbà á, kò ṣeé gbà padà lọ́wọ́ wa o. Ẹ gbọ́ àlàyé mi ni, kò ṣeé gbà padà. Sudan, orílẹ̀-èdè kan ni.
Àwọn tó wà nísàlẹ̀, tó wà lápá ìsàlẹ̀, apá gúúsù tí òyìnbó ń pè ní South, àwọn tó wà ní Southern Sudan, Southern Sudan yẹn, àwọn yẹn dìde, wọ́n ní ìyà tẹ́ fi ń jẹ wọ́n nínú Sudan yìí ó pọ̀ gidi. Àbá yín ṣe, àwa náà fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Sudan, ẹ lọ wádìí, ẹ lọ bèrè. Sudan bẹ̀ wọ́n, ẹ jẹ́ ká máa ṣe region, ká máa ká. Wọ́n ní rárá, a fẹ́ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwa. Sudan, wọ́n dà sí wàhálà, wọ́n dà sógun, wọ́n jagun àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Àjọ àgbáyé dá sí, wọ́n declare orílẹ̀-èdè wọn. Lẹ́nìí ẹlẹ́nìí, orílẹ̀-èdè ni wọ́n, kò sí ẹni tó lè gbà lọ́wọ́ wọn. Àwọn main Sudan, wọn ò lè ta fẹ́lẹ́fẹ́lẹ́ wọnú South Sudan o. Wọn ò bí wọn dáa, wọn gba visa kan tó wọ bẹ́ẹ̀. Wọ́n á lùwé tán wọ́n bá fẹ́ wọ inú South Sudan, torí South Sudan orílẹ̀-èdè ni, wọ́n ti lófin, wọ́n dẹ̀ ó ti dúró as independent nation, kò ṣeé gbà padà lọ́wọ́ wọn mọ́. Tó bá fẹ́ tẹ̀sán pé ẹ jẹ́ ká padà máa jọ orílẹ̀-èdè kan, wọ́n á jọ jòkó, wọ́n jọ ní agreement ni. Kò dẹ̀ ṣẹlẹ̀ rí. Only Germany nìkan ló ṣe irú ẹ̀ rí, pé wọ́n pín, wọ́n tún wá padà dẹyọ kan. Germany nìkan ló ṣe irú ẹ̀ rí. Mi ò tí ì rí kà nínú ìtàn. Ẹ̀yin tẹ́ ẹ tún mọ̀wé jù mí, tẹ́ ẹ mọ̀ jù mí lọ, tó bá lórílẹ̀‐èdè tó ṣe irú ẹ̀ rí tí wọ́n pín, tí wọ́n tún wá padà sọ pé àwọn fẹ́ ṣe papọ̀, ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ̀. Please tell me, because Germany wọ́n pín sí méjì, they split into two. Wọ́n ní West Germany and East Germany. Oníkálukú dẹ̀ ń ṣe tiẹ̀. Nígbà tó tó àkókò, wọ́n fi pé economy wọn kò tó bọ́ ṣe fẹ́, wọ́n dẹ̀ gbọ́ra wọn yé, wọ́n padà jòkó ní tùbínùbí, wọ́n jọ sọ báwo ni ká ṣe ṣe sí, ẹ jẹ́ ká mú bí eléyìí, ẹ jẹ́ ká mú bí eléyìí, ẹ̀yin ẹ má ṣe báyìí, àwa ṣe báyìí, ẹ kó lè ṣe. Wọ́n dẹ̀ jọ reach agreement. Agreement is agreement. Wọ́n dẹ̀ padà join. Àwọn nìkan. Àwọn Malaysia, orílẹ̀-èdè kan ni wọ́n. Nígbà tó tó àsìkò kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbógun ti àwọn Singapore tó wà láàrin wọn. Wọ́n gbógun ti wọ́n, wọ́n gbógun ti wọ́n. Àwọn rò pé àwọn fìyà ń jẹ wọ́n, wọ́n lé wọn dáná, ẹ̀yà ló máa ṣe ti yín. Ẹni tó jọ̀gá wọn pátápátá, tó jẹ́ adarí wọn, ó pè wọ́n ní ẹ máa bọ̀, ṣèbọn lé wa ní, ẹ jẹ́ káwa náà tún nǹkan wa ṣe. Wọ́n fún wa ní sovereignty ní, ẹ jẹ́ káwa náà di sovereignty wa mú. And they hold on to it. Today, wọ́n bá sọ̀rọ̀ the best countries in the world, wọ́n dá kán tó dárúkọ méjì mẹ́ta, wọ́n dárúkọ Singapore. Singapore has the largest airport in the whole world as of today is Singapore ló wà. One of the best airlines in the whole world today, Singapore Airlines ni. Economy wọn dẹ̀ dá, ó boom. Kí ni population wọn? Population Singapore ò tó Ondo State. Wọ́n dẹ̀ ń jayé orí wọn. Kí ló wá yẹ kó ní àwa lára tá a fi ń rò pé àtó dádúró, for God's sake? Kí ló fi ní wá lára tá a fi fi pé àtó dádúró? Tẹ́ bá wo GDP Singapore is almost $1 trillion pẹ̀lú bó ṣe kéré mọ́ yẹn. Sovereignty, supreme power, pé àwa o àti dádúró àti lábẹ́ ẹnikẹ́ni máa wà láláṣẹ. Wọn ò ń gbà lọ́wọ́ èèyàn o. Tó o bá ti lè gbà á, ó gbà nìyẹn for life. Ghana gba tí wọ́n gbà for life, kò ṣeé gbà lọ́wọ́ Ghana o. Tí Ghana àti Togo àti Benin Republic tí wọ́n bá fẹ́ papọ̀ lẹ́ni, tí wọ́n fẹ́ di orílẹ̀-èdè kan, wọ́n á jọjọ jòkó reach agreement ní o. Togo á sọ fún Ghana pé wá, ọ̀gbẹ́ni, amọ̀pẹ́ tóbi o jù wá lọ, bá a ṣe mọ rè, ṣùgbọ́n nǹkan báyìí náà wà lọ́dọ̀ tiwa, báwo ni ká ṣe ṣe o? Oníkálukú báwa ṣe fẹ́ máa ṣe tiwa rè. Wọ́n jọ reach agreement, wọ́n jọ kọwọ́ bọ̀ ni kán tó lè papọ̀ dìkan, because tí wọ́n ti gbà yẹn, òmìnira yẹn kò ṣeé gbà padà mọ́. Ṣùgbọ́n regional government, ó ṣeé gbà o. Kẹ́ ẹ lọ jòkó, ẹ̀yin tẹ́ ẹ gbọ́ tí bàbá Ayílóge sọ, ẹ padà gbé fídíò yìí fún bàbá Ayílóge kan gbọ́ o. Bàbá wa ni wọ́n, èmi ò mi bú bàbá. Everybody can make a mistake. Kò sẹ́ni tí ó lè ṣàṣìṣe, kò dẹ̀ sẹ́ni tó gbọ́n tán. Ó lè já ṣìṣe ní Mr. Bàbá Ayílóge, ó lè já mistake ni wọ́n ṣe tán fi ń sọ pé regional government ló tọ́. Regional government ò tọ́ o, torí pé kí ni? À ń padà bọ̀ sí ẹnu ìyà tá a ti jẹ. Tá a bá dẹ̀ padà, Á wá dàbí from frying pan to fire to hell. Bó ṣe máa rí nìyẹn. Á dàbí ẹni tó jábọ́ látòlókè méjì. Instead kó jábọ́ sílẹ̀, ó tún jábọ́ sínú kànga. Ṣẹ́ni kó léwu? Á tún jábọ́ sínú kànga yìí pé ewu yẹn ó tún kọjá ẹni tó ń pè léwu. Sovereignty yẹ, tó o bá ti gbà á, ó gbà nìyẹn for life. Igbo ò lè wọ ilẹ̀ yín wá, Haúsá ò lè wọlé yín wá láìsí pé wọ́n tẹ̀lé òfin. Ṣe bọ́mọ Yorùbá ṣe bẹ́ẹ̀ ń lọ sórílẹ̀-èdè míì, ẹ dẹ̀ ń tẹ̀lé òfin wọn níbẹ̀. Ẹ̀ ń lọ Amẹ́ríkà, ẹ̀ ń wọ Canada, ẹ̀ ń wọ Mexico, ẹ̀ ń wọ Brazil, ẹ̀ ń wọ Cuba, ẹ̀ ń wọ Jamaica, ẹ̀ ń wọ Trinidad and Tobago, ẹ̀ ń wọ Barbados, ẹ̀ ń wọ Europe, many countries ní Europe ẹ̀ ń wọ bẹ́ẹ̀. Ṣé ẹ̀ tẹ̀lé òfin wọn ni wọ́n ń jẹ́ kẹ́ ẹ wọlé ní? Èmi mo jòkóó, mo wá wo list àwọn country kan. Wọ́n wá list, wọ́n ní Nigeria population is higher than these 40 countries from Europe. 40 countries from Europe. A rí country ní Europe tí ò ju 30,000 people lọ. 30,000. Family mi, family mi, family tí bàbá mi tẹ̀mí Ọmọlúkà ti jáde, tí wọ́n bá ń kà á kí wọ́n ṣe population fún wa, á ju 30. Ìyá máa jọ táwa ní Nàìjíríà nídìí ẹ̀ Yorùbá yìí o. Family bàbá tèmi, ká bá ní ká máa mọ extended family yẹn, á ju 30,000 lọ. Mo ti ẹ̀rí family kan nílùú mi tó jẹ́ pé they are over 100,000, single family, single family. Tí wọ́n bá ń kàwé ní èjì, àtọmọ àtọmọ ọmọ àtọmọ ọmọ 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 tó dẹ̀ sì jẹ́ same name, same orúkọ títí dọ̀la, tó jẹ́ pé orúkọ yẹn ò parẹ́. They are over 100,000 from my town alone. Kí má wàá sọ̀rọ̀ àwọn ìlú ńláńlá, àwọn Ìjẹ̀bú, àwọn Ẹ̀gbá. Tẹ́ ẹ bá ń gbọ́ family kúkú ní Ìjẹ̀bú, family kúkú lọ rẹpẹtẹ, wọ́n á ju 100,000 lọ. Odindi orílẹ̀-èdè kan ní Europe tó ní president tiwọn tí wọ́n ń dá àṣẹ wọn pa, wọ́n ní passport tiwọn, ó kàn lè dédé wọ bẹ́ẹ̀ anyhow. 30,000. I saw it today. I was almost crying for Yorùbá land. Mo fẹ́ máa sun ẹkún. All those major major countries tẹ́ ẹ rí, tẹ́ ẹ gbúròó wọn ní Europe, ọ̀pọ̀lọpọ̀ wọn ò tóbi tó Àkúrẹ́, wọn ò tóbi tó Adó Èkìtì, and they are independent nations tó jẹ́ pé president wọn á jókòó, á kẹsẹ̀ léra, á tún máa rántí pé president Nàìjíríà pé kó yọjú, kó wá ṣe meeting lọ́dọ̀ àwọn. Imagine what an insult of the highest order. Ìyẹn ò tí ẹ̀ kàn wá. Tó bá wù wọ́n, they can turn themselves to a slave to the white people. That is their own cup of tea. But mo ń sọ, mo ń tún sọ, tí Yorùbá ò bá jáde as independent nation kúrò ní Nàìjíríà sẹ́ẹ̀, kó orúkọ Nàìjíríà yẹn parẹ́ pátápátá kúrò lára orúkọ wa, kò sí ọjọ́ náà láyé táfíríkà lè get ara wọn. Africa can never get it right àfi tí Yorùbá bá dá dúró. Ká pa orúkọ Nàìjíríà yẹn rẹ́ pátápátá kúrò nínú orúkọ Nàìjíríà, orúkọ Yorùbá. Láìsí bẹ́ẹ̀, Áfíríkà máa máa jẹ́ pírígìdì ìyà ni, torí àwa ni ìmọ́lẹ̀ fún Áfíríkà. Ìmọ́lẹ̀ yẹn dẹ̀ wà ní abẹ́ òkùnkùn lọ́wọ́lọ́wọ́, kò fi ìmọ́lẹ̀ ẹ̀. Africa will just be parabolating. No wonder tẹ́nìkan jókòó sí China, a single president, ó send message sí gbogbo African countries pé kí gbogbo wọn máa bọ̀ wá sọ́dọ̀ òun, wá báwọn ṣe pàdé. Èèyàn kan ó fẹ́ wá bá èèyàn 44, 54 ṣèpàdé, ó gbé gbogbo 54 yẹn, ó ní ká máa bọ̀ lọ́dọ̀ ẹ̀. You cannot mo ò lè gbéra kó máa bọ̀ wá bá 54 yẹn níbi tí wọ́n wà. That is insult of the highest order. What an embarrassment. Ìyẹn ò kan èmi o. Yorùbá nation is my priority. Yorùbá gbọ́dọ̀ dá dúró. Sovereignty wa, bàbá Ayílóge, ó ṣe kókó. We can never negotiate our sovereignty to restructuring because Ẹni tó gbé, ẹni tó ń sọ ọ̀rọ̀ restructuring lọ́wọ́lọ́wọ́, òun fúnra rẹ̀ mọ̀ yìí pé tóun bá kúrò bẹ́ẹ̀, changes will come. Let me tell you this, kí n tún fún yín láwọn analysis ní kékeré kí n tó máa lọ, tó máa prove ẹ̀ fún yín pé kò sí tó ń jẹ́ restructuring sẹ́ẹ̀. Wọ́n propose, ṣe mọ̀ pé currently six geopolitical zone ni wọ́n pín Nàìjíríà sí. Ó ṣeé ṣe kó jẹ́ pé six geopolitical zone yẹn ni wọ́n máa pè ní region kọ̀ọ̀kan. We have North West, we have North East, and we have North Central. Ní South ń bí, a ní South West, a ní South East, a dẹ̀ ní South South. Ṣé ẹ rí South East, South West àti South South, gbogbo wọn ló máa sì máa yan ìtànpẹ̀ ní parliament, tó máa yan senator, bóyá senator náà fẹ́ pé or congress or whatever, parliamentarian, gbogbo wọn ló sì máa send delegate lọ. Àwọn tó dẹ̀ wà ní north, gbogbo wọn náà la máa send delegate wọn wá. And I can assure you pé nínú parliament yẹn, wọ́n á pọ̀ jù yín lọ. Ìdánilójú tó mọ́yán lórí wà bẹ́ẹ̀, wọ́n á pọ̀ jù yín. Either the prime minister tán bá yàn, ó fẹ́ agree pẹ̀lú wọn pé okay, ẹ jẹ́ ká dá kínní regional government, ẹ jẹ́ ká dá padà sí true federalism tá a fẹ́ máa ṣe yìí. Tó bá sọ bẹ́ẹ̀, true federalism ni wọ́n pè fún yín, wọn ò ní sọ fún yín pé kì í ṣe true. Tó bá ṣe bẹ́ẹ̀, ẹ discover yìí pé àwọn north yẹn, they will rise, all of them will support. Àárín lára ọmọ Yorùbá tó yọ máa lè tí wọ́n gbowó fún, á dẹ̀ support Fúlàní pé kán padà sí. Hey, Jesus Christ of Nazareth. Wọ́n rí ọmọ Yorùbá tá gbowó, ṣùgbọ́n ẹ lè rí Fúlàní tá gbowó against Fúlàní o. Ọmọ Yorùbá lẹ máa rí o tó máa dánrú ẹ̀ wò. Assurance wà pé tí wọ́n bá dà sí ìbò, tí wọ́n bá dà sí ìbò ní parliament bẹ́ẹ̀, wọ́n á nà yín. Tí wọ́n bá dẹ̀ rí pé wọn ò rí ṣe, wọ́n á dọdẹ, wọ́n ní kí military take over kó lè reverse yẹ. Kẹ́ tó ṣẹ́jú, ó máa reverse, á dá padà sí tó dá padà. Regional tẹ́ ń pọ́nlé àgbà lọ́wọ́ yín padà, ẹ padà sí square one. Ẹ jẹ́ wàá máa sunkún pé ẹ fẹ́ dá dúró ńgbà yẹn. Ṣe rí pé ọ̀rọ̀ ọpọlọ lọ̀rọ̀ tó wà lẹ́yìn? We have to think deeply, we have to choose wisely, we have to make a very, very difficult decision, because tá a bá ti lè ṣe àṣìṣe yẹn, tá a bá ṣe mistake yẹn now, ó léwu o. Kò sófin tó lọ for life. Ṣebí 1979 àbí? Yes, 1979, wọ́n ṣáà dìbò, àbí wọn ò dìbò? Wọ́n dìbò. Shagari became the president of Nigeria. Shagari. Ìgbà tí Buhari take over lọ́wọ́ Shagari, gbogbo òfin tí constitution tí Shagari fi ṣèjọba, ṣé tí Buhari ò gbé gbogbo ẹ̀ kò lọ sọ sínú iná, kò jó, ó jó gbogbo ẹ̀, ó pátì, ó gbé decree wá. Nígbà tó kẹ̀ ṣe lè tó fẹ́ ṣe tó lọ, Babangida náà ti set up tiẹ̀, òun náà take over, òun náà lo decree fún yín. It's all those things. Mo fẹ́ kí gbogbo wa ká understand ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀, kì í sọ̀rọ̀ yìí pé ìkórira. This is not a matter of hatred, it is a matter of reality. Etí a gbọ́dọ̀ ṣe mistake yẹ. Tá a bá ṣe mistake yẹn, ó léwu. Ọmọ Yorùbá máa di ẹrú títí ayérayé ni, because àti lè correct ẹ, ó máa pẹ́. Àsìkò tí gbogbo wa gbọ́dọ̀ fẹnu kò, tá a gbọ́dọ̀ sọ yìí pé ó kí Yorùbá dá dúró pátápátá la fẹ́, kí Yorùbá dá dúró pátápátá òun là ń fẹ́. A fẹ́ orúkọ Nàìjíríà nínú orúkọ wa mọ́. Láìsí pa bá ṣe bẹ́ẹ̀ sẹ́, the more torúkọ bá sì ń so yín papọ̀, Wọ́n á withdraw ẹ̀, wọ́n á dá padà sí bó ṣe rí. Tinubu ń dára ẹ̀ láàmú ni o. Tinubu ń play yín ni. Tinubu bó ṣe wà yẹn, systematically he is dancing to the tune of the Fulanis. He is just playing game with the Yoruba people. Ṣé ẹ mọ bọ́rọ̀ Ruga ṣe ń lọ? Aláàfẹ́ Ruga, wọ́n ti lọ create Ministry of Livestock. Ó yẹ kẹ́ ẹ mọ̀ yìí pé Ruga ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ní program yẹn, mo mú bọ̀ lọ́la fún yín lẹ́kùnrẹ́rẹ́. Máa yan fún yín lẹ́kùnrẹ́rẹ́ nípa bẹ́lá ni màá bá yín analyse ẹ̀ kalẹ̀. I have my full research here. Ẹ jẹ́ n sòótọ́ fún yín. Yorùbá, ẹ má ṣe mistake o. It's not easy. Kò rọrùn o kéèyàn sọ pé òun fẹ́ pín orílẹ̀-èdè. Ẹ bá rò pé Tinubu, mi ò expect pé Tinubu á pín o, torí kò dẹrùn. Àbújá dùn ún, ọbẹ̀ wà bẹ́ẹ̀. Tinubu as president of Nigeria, ẹ mọ̀ tán pè ní power ni. Àwọn ń ríra wọn bí Ọlọ́run ni, because kò sí nǹkan náà lábẹ́ ọ̀run tí wọ́n wá tí ò sí níkàáwọ́ wọn. Bí Tinubu bá sùn, tó bá ṣe bí eléyìí, tó jí, tó ní, "Ah, I want to see the president of United States of America lọ́la," instantly náà máa send the call, "Mr. President, we are coming to United States tomorrow. We want to see you compulsory, compulsory." Kó tó ṣẹ́jú, wọn ti create time fún adẹ̀rí. Tí Tinubu bá jòkó, tó mi orí ẹ̀ báyìí, tó sọ pé, "Ah, mo dẹ̀ nídìí orí èèyàn 100 lé ní o. I need a fresh head, 100 fresh head." Ó láwọn tá pè kílẹ̀ tó mọ́, wọn kó níyẹn síwájú ẹ̀. Tó bá wo odidi ìlú, tó sọ pé ẹ lọ pa ìlú yẹn jẹrun, tó bá ti jẹ ìlú yẹn, wọn á jẹrun, nothing will happen. Ọbásanjọ́ did it. That is the power of the presidency. Kò sí nǹkan tí wọ́n fẹ́ tí wọ́n ò rí. So it's not easy kẹ́ wá expect pé kẹ́nìkan dẹ̀ wá wish pé kóun pín irú agbára yẹn, kóun gé kúrò nínú ẹ̀. Kò rọrùn. Ọmọ Yorùbá, ẹ̀yin ni kẹ́ ẹ dìde, ẹ̀yin ni kẹ́ ẹ jẹ́ kí ìmọ̀ yín ó ṣọ̀kan, ẹ̀yin ni kẹ́ ẹ unite, kẹ́ ẹ mọ ibi tẹ́ ẹ lọ. Without that, ẹ ń tanra yín ni o. Reality lèmi ń gbá fún yín yẹn. To conclude, in conclusion, your regional system can be taken from you anytime. Your restructuring can be jeopardized. Your restructuring can be jeopardized anytime. But your total independence, total sovereignty can never be taken away from you. Yorùbá, ẹ wá yàn kan nu méjèèjì eléyìí tẹ́ bá fẹ́ wọn. Ẹ pín program yìí tó bá ní ìtumọ̀ sí yín. Tó o bá ń sọ̀rọ̀ restructuring, wọ́n á gbà á, it can be truncated, but total sovereignty ẹ can never, never be taken away. Can never, never be taken away. Fàtìlẹ́gbọ́n yẹn o, mo wí eléyìí náà, mo mọmi lé. Thank you so much, my people. God bless you. Ọmọlúkà is my name. Àwa ń tẹnu mọ́ gbogbo ilé nítorí pé Ọlọ́run bù wá lọ́pọlọ, a dẹ̀ ń lò ó, amóòótọ́, a dẹ̀ ń sọ. Bàbá mi, bàbá yìí lóge, èmi fẹ́ bẹ̀ yín fún kankan. Enough of this, because people were looking at us pé those people are not serious. Adùn wo ló wà nínú bẹ́ẹ̀ ṣe lọ kí wàá máa bú bàbá Akíntóyè, kí ló wà náà wá dìde ká máa bú yín? Iyì wo ló wà ń bẹ̀ fún gbogbo wa náà? Bàbá Adéníran lọ, kò sẹ́ni tó bá rí gbọ́ nǹkan tí bàbá Adéníran ṣe tí ò ní bàjẹ́. Kò sí bàtà ní bú bàbá. Ṣùgbọ́n àwọn àti ń débi tó yẹ pé ẹ gbìyànjú yóò ní Yorùbá lọ̀tá ara wọn. Ẹ má jẹ́ ká dúró tí ipò bá jọ̀tá ara wa. Bàbá mi, ìgbà tó tí bàbá bá tiẹ̀ ń ṣe nǹkan tó bí yín nínú, I am not expecting you to bring it to the public. Àwọn máa pariwo, ẹ bàbá ń tàn wá ní ojókòó sí Benin, ó kàn kó wá Nàìjíríà. Bàbá, no, it's not done that way. Bàbá mi, restructuring dẹ́ ń pariwo kò pé wa, bàbá, because limitation wà nínú agbára tẹ́ ẹ lè lò, because there is supreme power at the top tó sì jẹ́ Nàìjíríà. Bàbá, the power that will be vested on the region will be limited. Bàbá yìí kàwé jù wá, ó yẹ kí lè yí eyín, bàbá mi, compare to our total sovereignty. Mo bẹ̀ yín ní, daddy mi, let peace reign. Eléyìí tó ń fi orógùn ro wá nínú Yorùbá Nation yìí, ó ti tó, bàbá. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ la bẹ̀ yín. Tender your apology to Baba Akintoye. Is our father, either anybody like it or not. Ọlọ́run ti lò ó fún ìrìn àjò yìí. Let us gbà fún un. Ẹ jẹ́ ká gbà fún Ọlọ́run. Bàbá mi, mo bẹ̀ yín ni. I want peace to reign. Mo lè jáde kémi náà bẹ̀rẹ̀ ìjà, mo lè máa bú yín, mo lè bíbí ìrè èbú, máa wé ìbúra, máa fún yín, bàbá, but kò sérè tó fẹ́ mú wá ní ìrìn àjò yìí. We need to do things in peace. Tá a bá torí epo jẹṣu, ẹ já torí iṣu jẹpo. Bàbá mi, you claim you love the Yoruba people and your action is discouraging a lot of Yorubas. Daddy, action yín ó ń discourage àwọn ọmọ Yorùbá. Ìyẹn ni kẹ́ ẹ rò. Tẹ́ ẹ bá ro ti Yorùbá, tẹ́ ẹ bá ro t'Akíntóyè, ẹ ro ti Yorùbá tẹ́lẹ̀ nífẹ̀ẹ́. Ó bẹ̀ yín ni. Ṣé Yorùbá torí epo jẹṣu, á torí iṣu jẹpo? Ẹ jẹ́ kí Yorùbá, jẹ́ kí mo wá ṣọ̀kan. Eléyìí tí wọ́n rọ̀ wá tán dàárín wa rú ìtó gẹ́ẹ̀, gbogbo ọ̀nà ni wọ́n gbà wọlé sí wa lára. Ó lè dọ̀la, another person àtúndìde, àtúgbèjà dìde. Gbogbo ẹ̀ ṣáà ń do, ó dàrú, dàrú, dàrú tó an extent jẹ́ pé àti ẹ̀ wá lè focus, a lè look forward straight mọ́. Gbogbo eléyìí ló ìfìyà yìí ń jẹ wá. Bàbá mi, ẹ kúrò, ẹ kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀fọ́ kọ́là kò sọ́nà nínú restructuring. Bàbá yìí ló gẹ̀ yín fúnra yín mọ̀. Restructuring can be truncated. Tinubu will never be there forever. Tinubu á parí ìjọba ẹ̀, á lọ, another person will come in, and there is assurance that if another person is coming in, it's either he's a Fulani man or Igbo man. Kò dẹ̀ sáwọn méjèèjì yẹn tí wọ́n fẹ́ ká gbarí kán padà sí restructuring, torí wọ́n rí i pé kò pé àwọn. So ẹ sọ fún mi bí wọn ò ṣe ní dá padà. Òfin tó so ewúrẹ́ mọ́lẹ̀, òfin yẹn náà ló máa tú. Bàbá mi, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sótìtọ́, ká má fi ẹ̀tanú torí pé inú lágbájá ń bí wá, ká wá lọ tò síbi tí ò yẹ ká tò sí. Àmọ̀ràn mi nìyẹn o, daddy mi. Mi ò ṣẹ̀yìn o, mi ò bú yín o, mi ò dẹ̀ sọ yín, but àwọn tó bú yín tó sọ̀rọ̀, ẹni àná lára ń ta o. Arára gbé ọ̀rọ̀ sí jura lọ. Ẹ lè ṣe ń tẹ́ ẹ ṣe kínú má bí àwọn náà kan sọ̀rọ̀. Ṣiṣẹ́ pé mo bí èmi bọ̀, mo wò pé enough of this fight lèmi ṣe fọgbọ́n wá sọ̀rọ̀ tí mo sọ. Mo bẹ̀ yín, bàbá yín lóge, ẹ ṣàtúnṣe. Kí là ń fi ìjà ń ṣe? Èló ni wá? A tún máa gbé ogun dìde síra wa. God bless Yorùbá nation. God bless Professor Banji Akintoye. God bless Ọmọlúkà. God bless all my fans and God bless you too, Baba Ayélujára. And I believe you are going to do the needful. Restructuring can never favour Yorùbá. Thank you, God bless you. Kọ́ tiẹ̀ jáde, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Jẹ́ rí ẹ kó máa kọ́ jáde, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Àpèmọ́ra ẹni là ń pè tèmi dìde. Tamẹ́ríkà bá já ní, God bless America. God bless Yorùbá nation. Thank you so much. Ọmọlúkà is my name. Ẹ̀yin náà wá fẹ́ reach out sí mi, tẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀, this is my number: 07046092484 46, I mean 07046092484. Mo ti pin yẹn sójú fọ́nrán níbi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rí, so tẹ́ bá fẹ́ message, tẹ́ bá pè mí tí mi ò tètè rí gbé, ẹ send message, máa pè yín padà. Ọmọlúkà, call me. I have a message for you or I have something to discuss with you. I will call you back by the grace of God. Ọmọlúkà is my name. Thank you and God bless you.